Ọdún ẹ lóde ta fi ń ṣayẹyẹ, ọdún ẹ lóde ta fi ń ṣayẹyẹ, ọdún ẹ lóde ta fi ń ṣayẹyẹ o, ọdún ẹ lóde ta fi ń ṣayẹyẹ. Barrister Akin Falákórí jẹ́ òpẹ́, ọdún ẹ lóde ta fi ń ṣayẹyẹ.
Ẹni ọdún bàbá àlàyé o, ọyẹ kọ́mọ yín lọ́wọ́ ọba lógo ni. Ẹni ọjọ́ bí ẹ bàbá lókè èèpẹ̀, ọyẹ kọ́mọ dúpẹ́ lọ́wọ́ orí. Ọmọ tó kú lọ́jọ́ tàbí lọ́sibítù, ìwọ̀n ní ọ̀pá nílẹ̀kùn mọ́. Ọlọ́run ọba tún dá iṣẹ́ ẹkún tí lọ́dún. Barrister Akin Akínfàlà, happy birthday to you o. Kórìjẹ́ gbókẹ́tọ̀ kẹ́ ṣe tẹ̀mí sí i, tòwó tọmọ taikúta ẹ̀rùn tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Gbogbo October 22 kúkú lọ́dún rẹ̀ tá a mọ̀ ń daṣọ fún jó, tá a mọ̀ ń ṣàyẹyẹ. Barrister Akin Akínfàlà, sámọ̀ dúpẹ́ o, kọ́mọ yọ àwọn tẹ́jọ́ jójó ẹgbẹ́ ọkọ̀ ti kú, ọkọ̀ ló ti lọ, Ọlọ́run ọba lọ́dá yìí sí tẹ́ tún fi lọ́dún. Ọkọ̀ Ọpẹ́yẹmí, sámọ̀ dúpẹ́. Ọpẹ́yẹmí mi kọ́ ṣe ń bẹ lálàáfíà ara, arẹwà lóbìnrin, ó mọ́lẹ́sẹ̀ bí aláàrí, eyín fúnjowó, eyín mẹ́nugún, arẹwà obìnrin tí ń dáwọ́ ọkọ rẹ̀ lọ́rùn. Owó bàbá tọ́mi wá mi, owó bàbá lékè, owó bàbá ìmísí, owó bàbá Maria, kò sígbà tí wàá lò láyé onígbọ́kú ọmọ, onígbọ́kú àyà. Ọmọ olùṣọ́ FC bá nílùú London, sámọ̀ dúpẹ́ ò lọ́wọ́ Ọlọ́run bílẹ̀ wùmí ọ̀ṣọ́fà àdìmúlà, olórí ayé gbogbo, aṣáájú ẹni lálọ́, akẹ́yìn ogun lábọ̀ ǹjú arúgbó àbúrà gàdàbúyọ̀ àwọ̀ lórí apárí irun lórí àwọn dàdọ̀, ọba tó lọ́jọ́, ọba tó lóṣù, ọba tó lọ́sẹ̀, òun náà lọ́yẹ̀kẹ́ mọ́ dúpẹ́ fún. Torọ́ ọjọ́ bí òní òun ló olúwa tó sìn àbúrò rẹ̀ ló fi pé kí n wá kí ẹ kú ọdún. Ó lẹ́gbọ̀n mi tí mo rí yẹn, ó ní wọládùn bá rí mọ́ mo sí, ó ní wọládùn bá rí mọ́ mọ̀yà. Ó ní ṣé mo rọ́kọ̀ Pẹ́yẹmí yẹn? Ó ní ṣé mo rí Barrister Akin tí mo rí yẹn? Ó ní kò sẹ́ni tó mọ̀ tí ọmọ pẹ́ ní rere ni ó kó ní mọ́ra, ó bọ́mọdé ṣó sì ń bẹ̀rù àgbà. Ìgbà rẹ tó ti ń dùn yọ lọ́wọ́n bò níjó kan fẹ́ láéláé. Ara pàpà ńlá bẹ́ tu ibi gìdàgìdà ńlá bẹ́kù, ìta gbangba lábẹ́wé ajílẹ̀ kege. Arẹwà lọkùnrin ẹ̀rí, tó o bá ti ń lọ ire, tó o bá ti ń bọ̀ ire, atọ́tọ́ àtòsílẹ̀ yẹlé fi kórí ajé wọlé. Ìlẹ́ ìdẹ̀rìmọ̀jú ọba, ọmọ apàdánjọ, ọmọ afàdánṣẹbọ, ọmọ olókè 16 ọ̀kárí dáì, mẹ́rin àdúró bọ, mẹ́rin àkúnlẹ̀ bọ, mẹ́rin tó kù ó ní tán fi ṣe nínú ilé bàbá rẹ̀. Barrister Akin Akínfàlà, ọmọ àrígbàbuwó, ọmọ oníwo agbọ̀ngbẹ̀, ọmọ olómi tí kán térété lórí òkè òkúta, ṣáàmọ́ fi gègé lọ́rọ̀ lọ́rọ̀ ẹnu mi. Ọmọ ọwọ́ kárí láì, ọmọ ẹkùn, ọmọ ẹkùn tí mo fi torítorí, ọmọ ẹkùn ti fi tìrú tìrú nínú ilé bàbá rẹ̀. Àtẹ̀ntì ọpẹ́kùn, àtẹ̀ntì ọ̀tẹ̀kùn, òkèrè ni wọ́n ti mọ̀ ọ̀nà jẹ́kùn nínú ilé bàbá rẹ̀. Kò sẹ́ni tí ó mọ̀ bójú ẹkùn tàrí hùn ọ̀bánilẹ́rù jojú ewúrẹ́ lọ. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé kówó òkùnkùn ṣe tó gbòde abálájọ tó fi ń ṣe fọmọdé, tó fi ń ṣe fàgbà. Ẹ̀mí ẹ̀ tó ṣọdún ọdún ní ẹ ṣe tẹ̀mí sí wá ṣe 100 láyé, wá ṣe 120, tó bá ti wá dórí 130, ò lè mọ́ lọ. Happy birthday to you o, Barrister Akin Akínfàlà, olówó orí Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí òkú tọ́jú barrister mi, ẹ pẹ́ fúnra yìí títí láéláé lágbára Ọlọ́run ọba. Ayé onílé ọgbọ́n onídìí ẹrù rẹ. Ọpẹ́yẹmí, òkú tọ́jú barrister gbogbo wa pátápátá. Long life and prosperity o, Barrister Akin Akínfàlà. Ìgbọ́dún ìgbà ọdún òní nílẹ̀ fi ṣe láyé. Olúwa tó sì mo jíṣẹ́ tó rán mi sẹ́ẹ̀gbọ́n rẹ̀, ó tún dọ̀jọ́ mi, ó tún dọ̀jọ́ mi, ọjọ́ rẹ̀.